Sunday, ó ti darapọ̀ mọ́ APC, ó dà bẹ́ẹ̀, ṣùgbọ́n wá gbọ́ o, èèwọ̀ àyànmọ́ ni fún ẹ láti dákẹ́ in the face of oppression. Ó ń gbáradì láti lọ lé Ifẹ̀ láti lọ gba oyè. Oyè tó fẹ́ lọ jẹ́ dà o, ṣùgbọ́n fún ẹ̀mí tí ń gbénú ẹ̀, oyè náà ò dáa. Oyè tó ń gbáradì láti lọ jẹ yẹn, oyè yẹn will render you incapacitated.
Kí gbogbo ẹ̀yin lólùfẹ́ wa tẹ́ ń wò wá, tí ẹ dẹ̀ ń gbọ́ wá káàkiri àgbáláyé, ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ìbànújẹ́ ó kéré ni ó tóbi ni kò ní jẹ́ pín wa lágbára àdẹ́dá láṣẹ Èdùmàrè. Mo rí fọ́nrán kan lórí ẹ̀rọ ayélujára tí mo sì wò wípé ó ṣe kókó, ó ṣe pàtàkì kí ẹ̀yin lólùfẹ́ wa lórí ìkànnì yìí, kẹ́yin náà wò ó, kẹ́yin náà gbọ́, kí ẹ sì jẹ́ ká mọ èrò àti òye títí yín lórí rẹ̀. Kí ni mo rí? Kí ni mo gbọ́? Ẹ jẹ́ kí n mú wá fún yín. Àfi kí ẹ wò ó, kẹ́ ẹ gbọ́ láti bẹ̀rẹ̀ títí dé parí, kí ẹ̀yin náà lè mọ bí ẹ ṣe dá sí ọ̀rọ̀ ọ̀hún, torí pé tẹ́ ẹ bá gbọ́, tẹ́ ẹ bá wò ó láti bẹ̀rẹ̀, ó ṣeé ṣe kí ẹ mọ̀ mọ̀ tẹ́ sọ sí i, tàbí kó jẹ́ pọ̀ kọ̀tọ̀tọ̀ nìkan míì tí ẹ mọ̀ sọ. Kí ni nǹkan náà? Mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀, kẹ́ ẹ jẹ́ ká jọ wò ó, kẹ́ ẹ jẹ́ ká jọ gbọ́. Ó yá o, ẹ jẹ́ á lọ ká jọ wò ó, ká jọ gbọ́.
Sunday, ó ti darapọ̀ mọ́ APC, ó dà bẹ́ẹ̀, ṣùgbọ́n wá gbọ́ o, èèwọ̀ àyànmọ́ ni fún ẹ láti dákẹ́ in the face of oppression. Ó ń gbáradì láti lọ lé Ifẹ̀ láti lọ gba oyè. Oyè tó fẹ́ lọ jẹ́ dà o, ṣùgbọ́n fún ẹ̀mí tí ń gbénú ẹ̀, oyè náà ò dáa. Oyè tó ń gbáradì láti lọ jẹ yẹn, oyè yẹn will render you incapacitated. Ìwọ tó bá nífẹ̀ẹ́ Sunday Adéyẹmọ, èyí tí gbogbo ayé ń pè ní Ìgbòho Òòṣà, pé fọ́rọ̀ yìí dọ́dọ̀ ẹ̀. Ilẹ̀ o Sunday, mo kí ẹ, o kú iṣẹ́, o kú ìgbọ́ràn, o kú ìfọmọnìyàn ṣe. Bẹ́ẹ̀ ni mo dẹ̀ kí ẹ bákan náà, o kú àjàbọ́. Congratulations on your liberation. Orí nǹkan méjì òun ni mo wá lásìkò yìí láti wá bá ẹ sọ. Bó o ti gbóhùn àkọ́kọ́ tó o sì mú lò, yóò dára kó tún gbọ́ àwọn èyí náà kó sì mú wọn lò. Orí it is a honourable thing to fẹ̀mí ìmoore hàn sẹ́ni bá ṣe ní lóore. Ó wù ẹ́ láti fẹ̀mí ìmoore hàn sí Ahmed Tinubu lórí oore tó ṣe fún ẹ. Ó dà bẹ́ẹ̀, ó ti darapọ̀ mọ́ APC láti lè reciprocate oore èyí tí Ahmed ṣe fún ẹ. It is beautiful. You've got your freedom of association and affiliation. Ṣùgbọ́n wá gbọ́ o, léyìí tó darapọ̀ mọ́ APC yìí, Sunday, èèwọ̀ ni fún ẹ láti dákẹ́ in the face of injustice. APC is the ruling party ìyẹn lórílẹ̀‐èdè yìí lásìkò yìí. Bí wọ́n bá wá ṣe ohun tí ò tọ́ èyí fún mẹ̀kúnnù, Sunday, èèwọ̀ ni fún ẹ láti dákẹ́ o. Ohun tá a rán ẹ wá ṣe èyí nínú ayé lásìkò yìí, òun ni láti wá sọ̀rọ̀ for the oppressed, láti wá jà fáwọn tó lè jà, láti wá fún àwọn tí wọ́n wà nínú ìgbèkùn ní òmìnira. That is your mission nínú ayé. Sunday, má torí pé o ti darapọ̀ mọ́ APC lásìkò yìí in a bid to fẹ̀mí ìmoore hàn, in a bid to show appreciation sí Ahmed Tinubu, má torí ẹ̀ kó wá become an APC extremist or, if you like, an APC fanatic. Má torí ẹ̀ kó wá rí òdodo kó má lè wí o. Má torí ẹ̀ kó wá rí ibi tí APC tó ti oppress the common man kó wá dákẹ́ o. Èèwọ̀ àyànmọ́ ni fún ẹ láti dákẹ́ in the face of oppression. Ṣiṣẹ́ fún APC, fẹ̀mí ìmoore hàn sí Ahmed Tinubu, ṣùgbọ́n má gbàgbé ohun tá pè ẹ́ fún, má gbàgbé ohun tá gbélé ẹ lọ́wọ́. Ìyẹn bẹ́ẹ̀.
Ẹlẹ́ẹ̀kejì ibẹ̀ rèé, ò ń gbáradì láti lọ lé Ifẹ̀ láti lọ gba oyè akọni gbogbo ilẹ̀ Oòduà. Sórí oyè tó o fẹ́ gbà, ó dáa o. Ṣùgbọ́n fún ìwọ, fún ẹ̀mí tó wà nù ẹ̀, ẹ̀mí tó wà nù ẹ̀ yẹn, wọ̀mí, bí mo bá ń bá ènìyàn sọ̀rọ̀, ẹ̀mí tí ń gbénú ènìyàn òun ni mò ń bá ní gbólóhùn. Kò sí ohun tó kàn mí pẹ̀lú ara. Oyè tó fẹ́ lọ jẹ́ dáa o, ṣùgbọ́n fún ẹ̀mí tí ń gbénú ẹ̀, oyè náà ò dáa. Sórí tó bá jẹ́ oyè náà, tó ń ṣe ceremony, tó bá fi ẹ́ jẹ oyè yẹn, tó ń gbé oyè yẹn lé ẹ lórí officially, ó ní lè fò mọ́. Oyè tó ń gbáradì láti lọ jẹ yẹn, oyè yẹn will render you incapacitated. Iṣẹ́ tó padà wánú ayé láti wá ṣe, òmìnira tó padà wánú ayé láti wá fún àwọn ọmọ kóòtù òjìrè, kì ó ṣeé ṣe mọ́ fún ẹ. O ò ní lè sọ̀rọ̀, o ò ní lè fọhùn, o ò ní lè wí mọ́ bó o ti ń wí, o ò ní lè fò mọ́ bó o ti ń fò. O bá gba oyè náà, ènìyàn tí ò mọ bí tó ti yàn, ènìyàn tó jásí pé òun kọ́ ló rán ẹ níṣẹ́, òun kọ́ ló rán ẹ padà wá sínú ayé, ẹni náà ni yóò máa darí ẹ. O ò nílò láti gba oyè officially ká tó mọ̀ pé akọni akọni ni wọ́n ń ṣe nínú ayé. O ò nílò láti gba oyè. Ká tó mọ̀ pa tó fiṣẹ́ ogun rán, òun ni wọ́n ń ṣe. Sunday, wòmí ọmọ yìí, o ò gba oyè rárá o, ó dẹ̀ ń fojoojúmọ́ gbayì ju àwọn tí wọ́n gboyè lọ, títí dórí ìran àwọn lọ́balọ́ba. Ẹni tó fẹ́ lọ gboyè lọ́wọ́ ẹ̀, tó fẹ́ fún ẹ lóyè, ẹni ìtàn Ògúnwùsì Ọọ̀ni of Ifẹ̀, mi ò ní kò dá o, mi ò lẹ́ni ìtàn níbi lọ́kàn lórí oyè náà o, ṣùgbọ́n àbámọ̀ ní ń bẹ wájú oyè náà fún ìrìn àjò ìṣẹ̀mí ìwọ Sunday. Gbọ́ mi ọmọ yìí, sórí èmi ọba Ewúlọmí, èmi arúgbó ọkùnrin tí gbogbo òrìṣà ń pè bọ̀, èmi mo máa fẹ́ràn ẹ̀ gan, nítorí pé you happen to be one of the very few souls in this part of the world that have the interest of the common man at heart. Bẹ́ẹ̀ni, mo fẹ́ràn ẹ̀ gan-an, mo dẹ̀ fẹ́ kó ṣàṣeyọrí. Mi ò fẹ́ kó padà wá láti wá repeat kíláàsì. Mi ò fẹ́ ká ṣẹ̀ṣẹ̀ wá tú ẹbí láti lẹ̀, mo ṣẹ̀ṣẹ̀ wá mú ìrìn àjò náà láti kékeré, láti lẹ̀, láti lè wá ṣàtúnṣe. Mi ò fẹ́ bẹ́ẹ̀. Oyè tó o fẹ́ lọ gbà, ó nílò ẹ̀. Má jọra ẹ̀ sínú àgò, má fọwọ́ ara ẹ̀ ṣera ẹ̀, kò jù bẹ́ẹ̀ lọ o, Sunday.
Mo lérò pé ẹ̀yin náà ti gbọ́, ẹ dẹ̀ ti rí, ẹ ti wò ó. Mo wá fẹ́ kẹ́ ẹ fi èrò àti ìwòye tiyín, mo fẹ́ kẹ́ ẹ fi ṣọwọ́ lórí ntẹ́ rí, lórí ntẹ́ wò yẹn. Bó ló ṣe rí lọ́dọ̀ tiyín? Ojú wo lẹ̀yin fi wò ó? Ṣé ẹ gbà pé ṣé ẹ rántí mo máa ń ní ìwòye kí ipá pọ̀, èrò kí ipá pọ̀, ojú ọ̀tọ̀ọ̀tọ̀ la fi máa ń wo ọ̀rọ̀ àti ìṣẹ̀lẹ̀ tó bá ń ṣẹlẹ̀ nílùú, torí pé ojú tẹ̀mí fi lè wò ó, ó lè yàtọ̀ sí tiyín, ojú tẹ̀yin ó fi wò ó, ó lè yàtọ̀ sí tẹlòmíì. Bọ́ọ̀lù ń sì dálé ayé nìyẹn. Ẹ wá jẹ́ kí n mọ èrò àti ìwòye tiyín lórí ọ̀rọ̀ tó ń lọ yìí. Ẹ fi ṣọwọ́ sí wa láàyè comment nísàlẹ̀ fídíò yìí. À á kà á, á sì ṣe àgbéyẹ̀wò rẹ̀. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ìbànújẹ́ ó kéré ni ó tóbi ni kò ní jẹ́ pin wa o lágbára àdẹ́dàá. Àwọn àgbàlagbà wọ́n ní ìkọ́kẹ́ kọ́bálá, ìtàkùn kítàkùn kì kéjò lẹ́sẹ̀, àyín lọ àyín bọ̀ lọ́wọ́ yẹnu fíní ládìẹ tó pè mọ́ bọ̀. Àwa àti yín á mọ̀ lọ rè, àwa àti yín á mọ̀ bọ̀ rè o. Àwọn ajogun ò ní lágbára lórí ayé wa. Ẹ má gbàgbé, ẹ bá ní pín, ẹ bá ní share rẹ̀, Kí ó káàkiri àgbáláyé, gbogbo àwọn social media platform tí ẹ bá ń lò: Facebook, TikTok, X, Instagram, YouTube, WhatsApp, Instagram, Telegram àtàwọn social media platform míì, àwọn groups tẹ́ bá wà, ẹ bá ní pín, ẹ bá ní share rẹ̀ sí. Lórí Facebook, Otasansan TV; lórí YouTube, Otasansan TV; lórí Instagram, Otasansan TV; lórí Telegram, Otasansan TV. Kódà WhatsApp channel wa, Otasansan TV náà ni. Ẹ bá ní pín, ẹ bá ní share rẹ̀. Ẹ sì má gbàgbé ẹgbẹ́ ìpolówó ọjà yín àti iléeṣẹ́ yín, ẹ gbé wá sórí ìkànnì wa Otasansan TV, ká bá ń fẹnu ajé, ká bá ń fẹnu ajé, ká bá ń fi polówó pọlọ́lá sí iléeṣẹ́ àti okòwò yín. Kílẹ̀ yín ń tà, kílẹ̀ yín ń ṣe, kílẹ̀ yín láàyò, ẹ gbé wá sórí ìkànnì Otasansan TV, ká bá yín ṣe jingle, ká bá yín fọn rere, ká bá yín polówó pọlọ́lá sí iléeṣẹ́ àti okòwò yín. Kẹ́yìn náà ṣe kíni o, kẹ́yìn náà dì ní ńlá, kẹ́ ẹ gbọ̀rọ̀ kẹ́jíkẹ́. Àwọn tó ń darapọ̀ mọ́ wa tí wọ́n ń polówó iléeṣẹ́ àti okòwò wọn lórí ìkànnì yìí, wọ́n ń dúpẹ́, wọ́n yin Ọlọ́run lógo. Ẹ̀yin náà wá darapọ̀ máwọn olóríire o, kí a jọ sọ̀rọ̀ papọ̀, yóò dùn, yóò ta sánsán láṣẹ Èdùmàrè. 07063291779, 07063291779, òun náà ni ẹ̀rọ tó já sí ojú òpó tó já sí iléeṣẹ́ wa Otasansan Media. Ẹ ṣé o, àdúpẹ́, àmọ̀rírì yín. Tajudeen Olówó lórúkọ tèmi, MC tó ta sánsán làwọn èèyàn ń pè mí. Ìnàjú ẹkùn tí bọdẹ lẹ́rù ní gbogbo gbà, adùn bá rìn má tòsí. Ẹ̀sọ́ kò yí ni mí o, Ìkòyí ẹ̀sọ́ nílé bàbá tó bí mi lọ́mọ. Thank you, God bless you.
Otasansan Media as in promoting businesses and brands through audiovisual jingle production, documentary, casting, writing, and advertising. Otasansan is the best plug for organizations, companies, business owners, and individuals who want to make their dream known to public. Connect to Otasansan Media International now. Visit us at second floor at Alhaji S.O. Raji House, Isale Abiri, Ikoyi, Osun State, Nigeria. WhatsApp line +234 706 329 1779. Otasansan Media International, promoting businesses and brands.
Ìròyìn ayọ̀ ni mo mú wá fún wa láti ilé S2 Ultimate Herbal International Limited, tí wọ́n fi tewétegbò láti fi ṣe ìwòsàn fún oríṣiríṣi àìsàn tí ó ń bá ọmọ aráyé fínra, pàápàá jùlọ àìsàn bíi high blood pressure tí à ń pè ní ìfúnpá gíga, bákan náà àìsàn ṣúgà tí à ń pè ní diabetes, àìsàn sangun sangun tí à ń pè ní arthritis àbí rheumatism, ọgbẹ́ inú tí à ń pè ní ulcer, àbí ẹnikẹ́ni tó bá ní oyún ìju tí à ń pè ní fibroid. A dẹ̀ tún ní oògùn fún àwọn èèyàn tó jẹ́ pé wọn kì í rí oorun sùn déédéé, yálà ìrórun sùn wọn, bóyá àìsàn kan ló ń bá wọn fínra àbí bóyá àgbà ló tiẹ̀ ti dé. Tewétegbò wà tí NAFDAC tí wọ́n fi ọwọ́ sí, tí à ń tà ní iléeṣẹ́ wa ní ibí báyìí. Àbí èèyàn tó jẹ́ wípé hormone system wọn kò fi bẹ́ẹ̀ kún tó, àní àwọn hormone booster ní oríṣiríṣi. Àbí bóyá ibà òun ló tiẹ̀ ń bá àtọmọdé àtàgbà tó ń bá fínra ni, ẹ kàn sí wa ní iléeṣẹ́ wa ní S2 Herbal International Limited. Àbí ikọ́ ni, oríṣiríṣi ikọ́ tí ò bá tiẹ̀ jẹ́, ìbáà jẹ́ ikọ́ gbígbẹ ni àbí ikọ́ fée àbí àwọn ikọ́ asthma, oríṣiríṣi oògùn tí ẹ lè lò sí òun ló wà ní S2 Ultimate Herbal International Limited. Àbí ọmọbìnrin tí ò yẹ kí nǹkan oṣù ẹ̀ tí kò tí ì yẹ kó dúró, tí à ń pè ní cease menstruation, oríṣiríṣi egbògi òun la ní láti fi jẹ́ kí nǹkan oṣù yín kí ó padà. Àbí ìwọ ọmọkùnrin tó tiẹ̀ jẹ́ wípé ìdákọ́lẹ̀ ò jẹ́ ó gbádùn, àbí bóyá low sperm count ò ló ní, ẹ má dagunlá, ẹ kàn sí wa ní iléeṣẹ́ wa ní S2 Ultimate Herbal International Limited. Ìwọ tó jẹ́ pé jẹ̀díjẹ̀dí ò jẹ́ kó o gbádùn, àbí ẹ̀fọ́rí túlù náà ni, àbí a rí àwọn obìnrin tó jẹ́ wípé ìdádúró ọmọ a máa bá wọn fínra ní ìgbà míì, ẹ kàn sí wa ní iléeṣẹ́ wa ní Ìbàdàn.
Ní Asurat Royal Plaza, ẹ lè bá wa pàdé ńbẹ̀ yẹn náà, àbí nọ́mbà 30 Olúyọ̀lé Shopping Complex ní New Garage, Ìbàdàn. Ibẹ̀ yẹn ni a kalẹ̀ sí. Kò dẹ̀ síbi tí a lè bá yín send ẹ̀ sí, yálà Nàìjíríà ni àbí ní òkè òkun. Tí ẹ bá fẹ́ bá wa sọ̀rọ̀ ní orí àwọn ẹ̀rọ alágbèéká wa, ẹ lè pè wá sí 08064000204, lẹ́ẹ̀kan sí 08064000204, àbí kẹ́ ẹ pè wá sí 07040790153, lẹ́ẹ̀kan sí 07040790153. Èyíkéyìí tí ẹ bá pè wá sí nínú nọ́mbà wa, ẹ rí i pé à á gbé lẹ́sẹ̀kẹsẹ̀. Àwọn èèyàn tí wọ́n bá fẹ́ rà á ní àtàtúntà, àyè wà fún wọn náà láti kàn sí wa ní ilé iṣẹ́ wa ní S2 Ultimate Herbal International Limited. Mo fẹ́ fi dá wa lójú wípé gbogbo àwọn egbògi wa ò ní ó ní òǹtẹ̀ NAFDAC nínú, tí kò dẹ̀ ní side effect tí à ń wò wípé àwọn tó lóyìnbó ń gbà míì àmà ní ẹ má dagunlá. Àwọn olóyìnbó ló sọ wípé health is wealth. Ẹ má jẹ́ ká dágunlá o. Èèyàn tó bá wà láyé, tó wà lálàáfíà, òun nìkan ṣoṣo òun ló ráyé wá o.